Kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ yìí, mo kàn máa bẹ̀rẹ̀ lórí èmi pẹ̀lú ọ̀rẹ́ mi, a lọ sí store. Mo fẹ́ ra underwear, so mo wá débi tí mo ti fẹ́ ra underwear yẹn, mo ní ah, pé kò tiẹ̀ wo ọ̀rẹ́ mi pé àwọn underwear yìí má dẹ̀ ti wọ́n gan o, because I want to change all my underwear. So mo wá rí size mi gangan for bóyá six packs, six underwears, not six packs, six underwears with two bonus one. Wọ́n gbé 15.99 sí. Mo wá rí ìkan, size yẹn tóbi ju size mo fẹ́ rà lọ, but they are selling it, it's like bí one quarter of the size tí mo fẹ́ rà. Ó máa tóbi jù mí lọ, and I bought that one, the bigger one, because it's on sale. Ọ̀rẹ́ mi wá ní why tí mo fi ra bigger one. Mo ní first of all, it's cheaper, and second of all, abẹ́ aṣọ ni màá wọ̀ sí, ó máa tóbi jù mí lọ, but ta ló ń rí pátá tí mo wọ̀? It's only me or my husband tó bá walk by me tí bá múra. So nǹkan tí mo fẹ́ fi sọ̀rọ̀ nìyẹn pé whatever you do, do something that will make you happy, because I did not allow her to talk me to buying my size. Mo buy iye tí apá mi ká tí mo rò pé ó wà economical fún time yẹn, because I don't want to pay $16 fún pátá mẹ́fà pẹ̀lú bonus. So $16 yẹn, mo fi ra pack mẹ́ta, and I'm still wearing it till now. Nobody is seeing what I'm wearing under tí n bá wọ kaba àbí tí n bá wọ ṣòkòtò. Ẹ yẹ ká ṣe nǹkan tó máa make wa happy, ká má wo aago alágo ṣiṣẹ́. I'm not showing pátá mi to anybody. I did what my mind tells me to do. Mo save owó nínú pé kí n ra pátá pack mẹ́ta for 45 or kí n ra pack mẹ́ta mi for $16. I chose to buy the one for $16, pack mẹ́ta ìyẹn tẹ̀ tún ní eight eight nínú. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé it comes from our mind, nǹkan tá a fẹ́ràn, because damn you do, damn you don't nílé ayé yìí. Má gbọ́ ariwo ọjà, focus on yourself. Do something that kò ní pẹ́ lára, that will make you happy, as long as you are not stepping on anybody's toes or you are not doing bad to anybody. But anything that will give you joy, do it. Some people will say, "Àmì kì í jáde mọ́." Yes, I rather stay home. I save money for gas, I save drama, toxic people, because you see them all around you pẹ̀lú ẹjọ́ wẹ́wẹ́, àròyé àbáwọ̀ ló ṣe ń sọ. I rather stay. Sometimes I go for window shopping to stores, but I won't take any money on my cards in. I will just go walk around because I love to walk. I walk around that place. Mo lè ra one or two things. Iye tí mo mú dání, ó lè jẹ́ $10, ó lè jẹ́ $20, because mo find out pé tí n bá lọ sí store, tí n bá mú wallet mi dání, nǹkan kan ni màá lọ rà, nǹkan 10 ni màá rà kúrò ńbẹ̀. So I don't do that anymore. I stay home most of the time now. Even my husband will sit in the front, I will sit in the den. Màá ṣe paperwork mi, màá lọ síbi iṣẹ́ mi. I love Turkish movies. I watch it. I will watch some Nigerian movies, Korean movies. Àwọn movies tó bá make sense mi, màá wò wọ́n. I stay by myself. I love to be alone. I'm not lonely. At this age, for anybody over 50, please do whatever makes you happy. Don't stretch yourself for anybody. Èèyàn kan sọ nítorí èèyàn kan, àwọn ẹbí òun lọ síbi iṣẹ́. I'm not going to go to work because of my ẹbí, because àwọn ẹbí mi ò lọ síbi iṣẹ́ nítorí mi.
Mo lè wá ṣiṣẹ́ yẹn kí n fún àwọn family mi nínú ẹ̀ o, but kí n sọ pé nítorí àwọn ẹbí mi mo ṣe jí láàárọ̀ lọ síbi iṣẹ́. Mi tẹ̀ lè jí láàárọ̀ lọ síbi iṣẹ́ nítorí àwọn òbí mi. Even ìgbà míì mi ń jí láàárọ̀ lọ síbi iṣẹ́ nítorí ara mi. When I'm tired, I will sleep and cover myself with my duvet and doze off and rest, because sleep is a medication. Tẹ́lòmí ò bá mọ̀, it's a medication. Brain á reset, gbogbo ara á reset. But do whatever will make you happy. Tó ẹ pé òun ṣiṣẹ́ tó wà happy ń bẹ̀, look for another job, but don't lose that one. Look for another one before you call it quit pẹ̀lú tí kò fún ẹ ní happiness. Relationship náà, because ìgbà míì ẹ lè mend ẹ, ìgbà míì ẹ lè mend ẹ, but don't die in a relationship, especially tó bá ti di physical, gbà lónìí, gbà lọ́la, tójú ojú ọ̀hún ò bá fọ́, bàràbàrà ló máa máa wò. Don't let anybody kill you, because àwọn míì wọ́n like kó máa jà. Kì í dẹ̀ ṣe pé ìjà inú bẹ́ẹ̀, ẹlòmíì ìjà inú ni kọ́ rojọ́ rojọ́, but ẹlòmíì physical ni, ó máa nà ìyàwó ẹ̀ tó máa end up in the hospital ni. Àìmọye ọkùnrin tó ti fi ẹ̀ṣẹ́ yọ oyún lára ìyàwó ẹ̀, àìmọye ọkùnrin tó ti yọ eyín lẹ́nu ìyàwó ẹ̀. Obìnrin náà máa abuse ọkọ, but ọkùnrin ló pọ̀ jù. Ọlọ́run máa mú gbogbo wa, but do whatever will make you happy. Jẹ oúnjẹ tó wáyé pé oúnjẹ ni, nǹkan tó bá wù ẹ́ láti jẹ tó ò ní pẹ́ lára jẹ́. Má máa ronú pé owó kan pọ̀ jù láti jẹun sínú ara ẹ̀ tó yẹ pé wọ́n lọ ṣiṣẹ́ yẹn. Eat good, take your medication, lọ rí doctor ẹ lásìkò, do moderate exercise, read, go on vacation. Don't sit too much, because I'm guilty of that too. Tí n bá ti wo movie tó ṣe kínní, mo máa jókòó, but tí n bá ti rágo pé, "Ah, Yomi, you've been sitting for over 2 hours," I will get up, walk around, then sit back again. Take good care of yourself. Nǹkan tí ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fò. Ọlọ́run máa mú gbogbo wa o, kó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.